Ọ̀tẹ̀ òṣèlú ó ti ń bẹ̀rẹ̀ o lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2027, pẹ̀lú bí olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ètò ìdìbò oṣù kẹta ọdún tó kọjá, Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn, bó ṣe ṣe ìpàdé pẹ̀lú gbajúmọ̀ alágbára olóṣèlú ilẹ̀ Ìbàdàn ni tó tún jẹ́ òsì Báṣọ̀run ìlú Ìbàdàn, ìyún Ọ̀mọ̀wé Azeez Pópóọlá Adédùntàn, tán jọ ṣèpàdé, tí ó sì ti bá ọkùnrin náà sọ̀rọ̀ pé kó padà lẹ́yìn gómìnà Ṣèyí Mákindé, nítorí pé ó jẹ́ ọ̀kan lára àwọn tó ti gómìnà Ṣèyí Mákindé lẹ́yìn láti jáwé olúborí lọ́dún tó kọjá, tí wọ́n sì lẹ́yìn Adédùntàn náà ti gbà ó láti padà lẹ́yìn Mákindé báyìí àti láti jọ gbìmọ̀ pọ̀ lórí bí ẹgbẹ́ òṣèlú APC yóò ṣe gba ìjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2027. Ẹ rántí wípé ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Ọ̀mọ̀wé Azeez Pópóọlá Adédùntàn. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà lérò lẹ́yìn tó sì lẹ́nu ní ìlú Ìbàdàn, èyí tó jẹ́ kó jẹ́ pé òun ni òsì Báṣọ̀run ìlú Ìbàdàn báyìí. Ṣùgbọ́n lásìkò tí ètò ìdìbò gómìnà ọdún tó kọjá ń bọ̀, tí omi ti fẹ́ gbẹ lẹ́yìn gómìnà Ṣèyí Mákindé débi pé àwọn kan tó jẹ́ alágbára ń lérí pé kò ní ṣe sáà kejì, níṣe ni olóyè Pópóọlá Adédùntàn inú máa fi bínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, nítorí tó ní màgòmágó wà nínú bí wọ́n ṣe yan olùdíje fún ipò gómìnà wọn, tóun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ sì lọ sí ẹ̀yìn gómìnà Ṣèyí Mákindé, níbi tó ti lo gbogbo agbára ẹ̀ àti ẹsẹ̀ láti ran gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́ láti ṣe sáà kejì. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ní Ọ̀mọ̀wé Adédùntàn àti Teslim Fọlárìn máa jọ ṣe ìpàdé ní ilé Teslim tó wà lágbègbè Alákìá ní ìlú Ìbàdàn, tá a sì gbọ́ pé wọ́n ti jọ pamọ́ pọ̀ wípé àwọn gbọ́dọ̀ gba agbára lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2027, àti pé àwọn kò gbọ́dọ̀ jẹ́ kí ọmọlẹ́yìn Mákindé kó di gómìnà lọ́dún 2027. Ní báyìí, agbógbágbé Adédùntàn ó ti fọkàn Teslim Fọlárìn balẹ̀ pé òun yóò padà lẹ́yìn Mákindé báyìí o, àti pé àwọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ láti gba ìjọba ní ọwọ́ ẹ̀ lọ́dún 2027. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọmọlẹ́yìn Ọ̀mọ̀wé Azeez Pópóọlá Adédùntàn, eyín ò sí Báṣọ̀run ilẹ̀ Ìbàdàn, wọ́n ti ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o, wọ́n ti ń padà sínú ẹgbẹ́ òṣèlú APC tó ti wá. Ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn gómìnà Ṣèyí Mákindé sọ pé àjẹkúnjà ìní gbogbo wọn yóò jẹ́ lọ́dún 2027. Wọ́n ní bá parapọ̀ jù bẹ́ẹ̀ lọ bá ṣe parapọ̀ lọ́dún tó kọjá, ìlúkulù ní Mákindé àti ẹgbẹ́ òṣèlú PDP yóò tó lù wọ́n lọ́dún 2027, nítorí pé àwọn ni ayé ń fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.